Bismillah, ọ̀yá.
بسم الله الرحمن الرحيم. هل لي مسيرة نحو طيبة مسرعا
Wọ́n ní àwọn tí a di ìpèkè bá wọn àdọ́sí àìkọ́rí ìlú Sómúrà
Okay.
pẹ̀lú conference tó wọ́n fẹ́ sí.
لأزور قبر
Gbàwó.
Wọ́n palẹ̀ rẹ̀ mọ́ ni, àmọ́ wọ́n bẹ̀rẹ̀ sí dédé Friday tí bọ̀.
الهاشمي محمد.
Okay. Inshallah.
هو وابل عم الأنام نعامه،
Àfá, jókòó, jókòó.
بل كل خلق الله دون محمد.
Sallallahu alayhi wa sallam.
لما فشى رياه في أكنافها،
Sallallahu alayhi wa sallam.
وتكمش الحجاج نحو محمد.
Sallallahu alayhi wa sallam.
آياته ماذا يقوم بعدها؟ كرم لكثرة معجزات محمد.
Wọ́n ní ká gba ọ̀dọ̀ ọ̀rẹ́ yín wọlé. Sallallahu alayhi wa sallam.
أخلاقه لم يؤت خلق مثلها.
Gbogbo ẹ tó bá fẹ́ gun àràfọ́ ọdún yìí bá yìí wà nábì dáadáa.
من ذا الذي يعلو علو محمد؟
Sallallahu alayhi wa sallam.
أنا معتدي،
Bàbá oníkan àwọn sẹ̀ fojú ká nábì tán láti umura ni wọ́n náà bá yìí wà nábì dáadáa.
أنا عاجز، أنا جاهل،
Ọlọ́run ana mọ̀lẹ́bọ̀.
أنا مذنب، أنا عاشق لمحمد.
Ọlọ́run wọlé àlájí àgbà, Ọlọ́run farafata wá lọ́rẹ.
ولئن سئلت من المصيب فقل أنا لا متمعن إلا لجاه محمد.
Minal musii faqul ana. Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ bá ń wà nábì dáadáa.
أعمالنا
Bayna al-qabuli wa raddiha
بين القبول وردها
illa salata.
إلا الصلاة على النبي محمد.
Lánàá. Ó wà tó bá ń tún wílẹ̀ kan sí gbogbo ẹni tí ó bá mi gun àràfà 2026 kájọ wí papọ̀ lẹ́ẹ̀kan náà.
أعمالنا
Bayna al-qabuli
بين القبول وردها
raddiha illa salata salata ala nabi Muhammad
إلا الصلاة على النبي محمد،
illa salata ala nabi
إلا الصلاة على النبي محمد
sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin ẹ jókòó, ẹ jẹ́ kí mi wà lórí ìdúró. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin
الله عليه وسلم.
wa ala alihi wa sahbihi wa sallim.
آمين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Amin.
آمين.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله.
Àkọ́kọ́ ọ̀rọ̀, bàbá wa fàgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa lájí àgbà, Allahu Akbar.
الله أكبر.
Ọlọ́run bá wa ká lájí àgbà.
آمين.
Àtàwọn méjèèjì tí wọ́n tara wọn jáde.
آمين.
Bismillahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم.
Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
آمين.
Bàbá tó jẹ́ kí àwa dálájí àgbà mọ̀, tí wọ́n mú wa wá sóríire nílẹ̀ Alájí àgbà, bàbá wa àgbà oníyangí,
رحمه الله تعالى.
Sheikh Abdulkadir Mustapha Oníyangí Al-Adabi.
نور الله ضريحه.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ wọn.
آمين.
Bàbá wa àgbà oníwàsí àgbáyé,
رحمه الله.
Allahu Akbar.
الله أكبر.
Kárí gbogbo àwọn àlùfáà wa, àwọn àlùfáà wa, àwọn àlùfáà wa ládàbíyà tí wọ́n ti lọ, tóbi lórí bàbá wa táwọn náà lọ lánàá yìí. Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ọ̀tún ìkẹ́ Ọlọ́run, àlékún ráàmà rẹ̀, Ọlọ́run dákun bá wa ṣe fún gbogbo wọn.
آمين.
Mo rò pé bá mi ṣàmì àdúrà dáadáa ni.
آمين.
Bismillahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa Alájí àgbà tòní,
أدام الله حياته.
bí a bá bá ń wíbẹ̀ lẹ́ẹ̀kan sí, kò ní sórí ibú tọmọtọmọ.
أدام الله حياته.
Adama Allahu hayatahu. Olúwa o, abẹ nínú àánú rẹ, bàbá tó bọ́lá létí ò bá lé jẹ́, bàbá àlùbáríkà, abẹ́ mọ́fà burú ṣe wọ́n láíláí.
آمين.
Ẹ̀mí gígùn àti àlàáfíà ara, Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún wa.
آمين.
Ẹ dákun gbogbo jàmáà, Súrátù Kùráìṣì kan, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹjẹ́ àjọ wí lápapọ̀ kí Olúwa kó wọn láìfẹ́ tó ní sànẹ́bùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, má jẹ́ ká dájọ́ sẹ́nu ọ̀nà Alájí àgbà.
آمين.
Má fi bàbá àlífà tẹ̀ nípa wálẹ́kún.
آمين.
Ọlọ́run tí kí wọ́n sìn wá jìnnà pẹ́pẹ́pẹ́.
آمين.
Bismillahi lihilafi.
بسم الله
Bismillahi rahman rahim.
إلى قريش.
Lihilafi Quraishin. Ilafihim rihlata shita'i was-sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
الذي
من خوف. آمين.
Gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ wà níkàlẹ̀, ẹ dákun, gbogbo yín ni mo kí o. Èmi ò wá ṣe wá sí o, èmi wá gbàdúrà ni. Tó wáyé pé Èkó tá ti wá ní a lè wá gbádá ká máa fẹ̀ yáà, ibi tó màlájí àgbà bá dé, àlùbáríkà ló wọbẹ̀. Kí ni wá ṣe wá sí? Èmi ò wá ṣe wá sí bí. Bàbá àgbò oníkan, bàbá àgbà bẹ́rì, Khalifa Abdulkadir oníkan.
أدام الله أدام الله حياته.
Olúwa má fàbúrú ṣe yín láíláí.
آمين.
Bàbá wa Sheikh Abdullahi Aberi, torí pé mo fẹ́ wá sàǹsàrù lé ní wọ́n ti dé láti Kútọ́nù lálẹ́ àná.
أدام الله.
Ọlọ́run wọlá àánú ẹ̀, mo ní tí n bá ti ń làǹsàrù, ẹ sáà jẹ́ máa rí yín lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Tí n bá ti rí yín, ọkàn mi ó balẹ̀. Ọlọ́mọ fàbúrú ṣe yín láíláí.
آمين.
Bàbá oníkan, wọ́n yẹ kí wọ́n travel, mo lẹ́ ẹ má lọ bí kankan, ẹ tẹ̀lé mi lọ ní àfáà mi. Olúwa sì ní ó gbà bẹ́ẹ̀. Ọlọ́run ò, gbogbo jọ́tẹ̀ bá ti ń tẹ́wọ́ sọ́lọ́run ẹ̀ ní káwọ́ náà lórí ìfò.
آمين.
Brọ́dà mi ẹ̀dùn òkè yín púpọ̀. Gbogbo ẹ̀yin màmá alálùbáríkà, gbogbo àwọn ọmọ yín ni wọ́n ṣoríire.
Àmín.
Gbogbo ẹ̀yin akẹgbẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run lára wa, alùbáríkà tó wà láàyè yìí ni wípé téèyàn bá dé ní pẹ̀lá nìyẹn rẹ̀, àdúrà rẹ̀ gbogbo gbà.
Insha Allah.
Bàbá oníkan, mo ti ṣe wáàsí l'Amẹ́ríkà, mo ṣe wáàsí ní London, mo ṣe wáàsí Nàìjíríà, mo ṣe ní Saudi Arabia. Àmọ́ bí tá a wà yìí, èmi wá gbọ́ wáàsí ni èdúró láàyè yìí gba máìkì rí àkọ́kọ́ rẹ̀.
Allahu Akbar.
Mo ti wá nú iléèwé yìí láti wá sanwó iléèwé àwọn ọmọ primary school and secondary school láìpẹ́ yìí. Nígbàtí àwọn àlùfáà wa tí wọ́n bá pè mí pé àwọn fún mi ní on the 10/10, ọjọ́ kẹwàá oṣù kẹwàá, kí wá ṣe wá sí bí ẹ̀mẹ́ta ní mo lọ tọ́lẹ̀tì. Bá a bá dúró sórí tẹlifíṣàn táwọn èèyàn pè wọlé, tá à ń béèrè pé kí lórúkọ rẹ, kí lórúkọ, kí lọ́lá nábì sọ nǹkan kan inú tẹlifíṣàn nù. Àwọn àtàgbọ́mọbí wọn kájọ máa fà á. Àmọ́ kí wá dúró láàyè yìí, Allahu Akbar. Ẹ dákun, gbogbo jama àtẹwà mi, ẹ kí mi kú oríire, sọ pé alhamdulillah.
Alhamdulillah. Innal kamala.
Ẹ máa máa kí Dr. Ilé-Ehoro ká máa wọlé.
Innal kamala habiballahi sultanu.
Dr. Ilé-Ehoro ká máa wọlé aládàbí.
Likulli dhi hadafil ali wa burhanu.
Bàbá oníkan, nígbà tí dókítà pè mí ní ìwà síbí lè ní ẹ̀mẹ́ta ní mo lọ tọ́ílẹ̀tì.
Innal kamala.
Nígbà tí bàbá yára tí wọ́n pè mí, mo ní à Allahu Akbar, wáàsí. Èyàn lè máa ṣe wáàsí lórí afẹ́fẹ́ kó máa jábúlá kì í sáàyè yìí.
Innal kamala.
Bàbá Alájí àgbà mọ́lá ń sọ.
Habiballahi sultanu.
Alájí àgbà ò lé ẹnì kankan ni wọn àfi bínú ẹnì kankan. Bẹ́ẹ̀ bá rẹ̀ tí bá ń bínú Alájí àgbà lẹ́nu, wọ́n lé Alájí àgbà ni.
Innal kamala.
Bẹ́ẹ̀ ni.
Habiballahi.
Èmi lè máa lé Dr. Ilé-Ehoro ní sí pé mo fẹ́ dàbí wọn, kí n dàbí wọn, kí wọ́n máa sáré. Gbogbo àfáàyè wọ́n lé Alájí àgbà ni, Alájí àgbà ò lé ẹnìkan.
Innal kamala.
Ẹ màbóyá mo rọrùn sọ.
Alájí àgbà lẹ́ni tán lé.
Alájí àgbà ò lẹ́ni tán lé.
Àmín.
Nígbà tá àfa àwọn ti parí gbogbo ọ̀rọ̀ wọn tán, rárá ni ẹ̀ wá ń lé ẹnìkan, mo fẹ́ jà, mo fẹ́ jọ ẹnìkan, rárá o. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan lénìí tí bá ń fẹnu àtẹ́ àbẹnu àbùkù kan rárá rẹ̀ tí èsì Alájí àgbà, wọ́n lé Alájí àgbà ni.
Innal kamala.
La ilaha illallah.
Habiballahi sultanu.
Ṣé mo lè bàbá oníkan wọn, ṣé mo lè sọ family house ni mo wà yìí? Gbogbo ẹni tí ó lálùbáríkà láyé máa dìde bá Alájí àgbà, dákun máa dìde bá Alájí àgbà.
Innal kamala.
Ẹ bá dìde bá Alájí àgbà.
Habiballahi sultanu.
Ọlọ́run Ọlọ́run wọ́n Alájí àgbà já lálùbáríkà tọmọtọmọ.
Innal kamala.
Ẹ dákun, ẹ jẹ́ àjókòó padà.
Habiballahi sultanu likulli dhi hadafin ali wa burhanu.
Èmi ò wá ṣe wá sí dókítọ̀, ò wá ṣe wá sí ẹni kí wá ṣe sẹ̀bílù nàjáàtì ni. Ààwẹ̀ sì súnmọ́ ọjọ́ mélòó kan. February lábẹ́rẹ̀ àwẹ̀ inshallah. February 17 lábẹ́rẹ̀ àwẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, a sì parí ẹ̀ ní March 18. Sẹ̀bílù nàjáàtì náà mọ́jìkáyà rẹ̀ já, ó yìí jìnnà díẹ̀.
Innal kamala.
Innal kamala.
Bẹ́ẹ̀ni.
Habiballahi sultanu likulli dhi hadafin alayhi burhanu.
Wallahi, wallahi, grace, grace ńlá ló jẹ́ fún mi láti dúró síbí. Lémi tí wọ́n gbé pọ̀n wá gbọ́ wá sí Alájí Àgbà ń bí.
Allah.
Wọ́n gbé mi pọ̀n tí mo wá gbọ́ wá sí Alájí Àgbà láàyè yìí. Àsìkádàrá Ọlọ́run yóò kò lórí èmi náà pé mi náà mú báyìí báyìí sọ̀rọ̀.
Allahu Akbar.
Ibi ìgàgà, ibi iná tí sign certificate èèyàn. Ẹ̀sìn wá sí l'Amẹ́ríkà, ó ṣe London, ó ṣe kíní kan, tó ti ṣe láyé Alájí Àgbà.
Allah.
Bọ́lọ̀ ń bá tẹ̀lé ká rí wí láàyè yìí. Inú àlùbáríkà páàrin wí látàná tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàláyà ẹ̀rù bà wá mọ́ Abáṣákì. Ìwọ ti wá ṣe wá sí bí. Fáṣákì nù. Allahu Akbar. Innal kamala.
Innal kamala. Habiballahi sultanu likulli dhi hadaf.
Bó bá ṣe wù ọ́ pàfà rẹ̀.
Alayhi burhanu.
Ó kọ tó bá wù ọ́ pàfà rẹ̀, ó kì tó bá wù ọ́ kó pàfà rẹ̀. Níwájú tiwa kò sáàfà tó dàbí Alájí Àgbà.
Innal kamala.
Kò sí, kò sí ni.
Habiballahi.
Wọ́n ti ń wò káàkiri all over the world báyìí.
Sultanu.
Ọ̀rọ̀ tèmi ń bọ̀, ọ̀rọ̀ mi máa ń kì í yé lòmí ìgbà sádàbí yàrá Fúlàní ṣá. Èyí kí wọ́n bì kankan rí láyé tó dàdàbí yà lọ.
Allahu Akbar.
Èyí sì kàwé bì kankan rí láyé tó dàdàbí yà lọ. Àti primary school ni, àti secondary school ni, Ansaru ni.
Allah.
Ramadan kò wá ní dé láyé kí máa wà yọjú sálífà. Ètò àtúnfẹ́ lórí tẹlifíṣàn lọ́dún yìí o. Wọ́n sì ní barakallahu fika. Nígbà tá àlọ́dún bàbá oníyanjú, táwọn bàbá máa wá ṣe wá sí ní ọ̀dàn, ọ̀dàn ní Tafawa Balewa Square. Èmi ní máa lídìí orin báyìí. Èmi bàbá oníyanjú máa tì síwájú ní máa lídìí orin. Làá máa kọrin. Èyí wá ń kọrin jọ́ kan, dókítọ̀, mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra. Bàbá jókòó báyìí. Ọlọ́run bá kẹ́ bàbá ṣe Abdulgani Àbòtó.
Àmín. Àmín. Àmín.
Dr. Professor Ọládòsù, àwọn ọmọ ṣe wá sí.
Rahimahullah.
A ní kí bàbá wa bẹ̀rẹ̀ wá sí. Bàbá Gani Àbòtó wá tètè dé. Àwọn ní ká máa kọrin náà. Mo wá tẹjú mọ́ bàbá báyìí. Ọ̀rọ̀ yìí Ọlọ́run kọ kádàrá pé mi ní ó jáde lẹ́nu mi. Mo ní Ọlọ́run o, mo ìwà ní bóyá wà lù ìdájí lọ́dún náà. Mo lọ́lọ́run o, wọ́n lálùbáríkà bàbá tèmi ń wò yìí o, bàbá yìí o, mo fẹ́ kó sọ mí dé èèyàn láyé.
Allahu Akbar.
Wallahi tallahi thumma billah. Kí ni mo sọ tán báyìí? Ojú èmi àti bàbá bá ṣe mẹ́rin, mo kàn rí pé bàbá ṣe báyìí ni.
Allahu Akbar.
Wallahi tallahi thumma billah.
Rahimahullah rahmatan wasi'a.
Ṣé mo sọ fún yín rí? Ìjọ ẹ̀ mo ti gbà wípé kò sí ìtayé lè sọ láyé tá lè ṣe láyé, Alfulany ọmọ gàyí.
Innal kamala.
Bẹ́ẹ̀ ni.
Habiballahi sultanu
Wá sí lẹ́nu.
Hadafil ali wa burhanu.
Gẹ́gẹ́ bí tọ́pìkì bá fún mi.
Annabiyu wa qada'ul haja.
Annabiyu wa qada'ul haja. Wọ́n ti máa iṣẹ́ tèmi ń ṣe náà fi gbé tọ́pìkì ń lé mi lọ́wọ́. Bóòlù ànábì ṣe máa bí àbùkátà èèyàn, bóòlù sàbí nàjà ti ṣe máa bí àbùkátà èèyàn. Inna mawahiba Rahman la mukhtalif, al-kullu yastaghni bi mawhibatihi. Ẹ̀bùn tọ́lọ̀ fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tọ́lọ̀ ń fún ẹlòmíì ó yàtọ̀ sí tó ń fún mi. Al-kullu yastaghni bi mawhibatihi. Ẹ̀bùn tèmi ni wípé kí ló lè kà máa sunkún kásì rẹ̀ wọlé kú. Tọ́ba ní mo lànàbì ṣe máa bí àbùkátà.
Sallallahu alaihi wasallam.
Ànábì máa pa gbogbo ẹni tí bá ń sunkún, ànábì máa rẹ̀ wọlé kú láàrin ìṣẹ́jú 2 péré.
Jẹ́ ju máìkì lẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Lórúkọ Ọlọ́run bá jọ kẹ́yọ́ bá ṣàkí ọ̀run.
كان النبي محمد صلى الله عليه وسلم يخرج بنفسه لقضاء حوائج الناس.
Ẹ sì bá jùbọ́ ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
A ní mo sọ lẹ́ẹ̀kan pé ó bàbá yóò gba mọ́kà lẹ́yìn, ó bá jùbọ́ ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Àbẹ́lẹ̀ fún ọ̀yà mọ́kà yìí.
Sallallahu alaihi wasallam.
Kí lànábì sọ?
Sallallahu alaihi wasallam.
كان النبي محمد يخرج بنفسه لقضاء حوائج الناس.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Fúnra ara ànábì ló fi ra rẹ̀ kalẹ̀ láti máa bí àbùkátà gbogbo èèyàn tó bá ti déwájú ẹ̀.
والسعي في مصالحهم.
Ànábì a sì máa gbìyànjú, a máa ṣe dáadáa, a máa rìn láti tún ìgbésí ayé gbogbo ẹni tó bá ti fẹ́ bàjẹ́ láti tún ìgbésí ayé wọn ṣe.
ويحث على ذلك بقوله.
Ànábì wa sọ bẹ́ẹ̀ fún gbogbo wa, ó ṣe wá lójú kòkòrò bóò láṣẹ máa bí àbùkátà yẹ kí lànábì sọ.
من مشى في حاجة أخيه ساعة من ليل أو نهار.
Ànábì wa Muhammad Ànábì ní gbogbo ẹnikẹ́ni láyé tó bá gbìyànjú, tó bá try láti lọ bí àbùkátà gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní oṣù fún dọ́dọ̀ rẹ̀, àárọ̀ ló ṣe é ni, alẹ́ ló ṣe é ni, òru ló ṣe é ni, ó pé èèyàn ní pé dákun bá mi bí àbùkátà lágbájá, Ànábì ní gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ láyé.
Sallallahu alaihi wasallam.
كان خيرا له من اعتكاف شهرين.
Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ó mà lóore fún ẹni bẹ́ẹ̀ ju kéèyàn wá lọ jókòó sínú ilé kó lọ ṣe é ti káàbù oṣù 2 lọ. Bó bá fún yàn ló ń jẹ àárọ̀ jẹ lásán, ẹni bí ń pa tó fún ló ń jẹjẹ, ẹni jẹ gbèsè tọ́lọ́ ń dẹ̀ràn ẹ láti bá a san, ẹni tí òun owó iléèwé ọmọ san tọ́lọ́ ń ṣàánú rẹ láti bí abùkátà yẹn, Ànábì ló lóore fún èèyàn ju kéèyàn lọ dúró sínú ilé pé èèyàn fẹ́ máa sin Ọlọ́run lóṣù 2 lọ. Gbogbo àwọn tó jẹ́ gómìnà wa ni, àwọn sẹ́nítọ̀ wa ni, àwọn olóṣèlú wa ni, gbogbo olóṣèlú Nàìjíríà, kẹ́ máa bí àwa lọ́lọ́run kó sábẹ́ yìí, kẹ́ máa bí àbùkátà wa, ó máa lóore fún yín o. Àìjẹ́kátà yẹn ti ń palẹ̀ máa pẹ́ tó fẹ́ ṣe mí. Ẹlòmíì ti lẹ pósítà ní síbò fẹ́ ṣe nǹkan báyìí, pósítà ẹlòmíì wà láì òbí tíwájú rẹ̀ ní kò sí mọ́.
Allah.
Ká máa bí àbùkátà inú tá nàbì sallallahu alaihi wasallam tó ṣe wá lójú kòkòrò ni. Kí lànàbì tó sọ?
الأجر العظيم.
Ládá ńlá tó wà ń bẹ̀ ni o.
لمن يقضي حوائج الناس.
Gbogbo ẹni tí bá máa bí àbùkátà èèyàn láyé, táwọn èèyàn tí wọ́n sunkún dọ́dọ̀ rẹ̀ tí ń pa wọ́n lẹ́rìn-ín, bọ́lọ̀ bá ṣe fún un lágbára mọ́. Mo mẹ́nìkan tó bá fẹ́ ṣàánú èèyàn, òun náà ní lọ́wọ́ yóò lọ jẹ gbèsè wá ṣe ni.
Allah.
Wallahi. Torí kìí fẹ́ gbọ́ pé èèyàn wà ní ìbànújẹ́. Kò ní gba aago yín o. Tó bá gbé aago yín, anything tẹ́ bá sọ fún un láyé, ó lè má ní lọ́wọ́ àfi kó má gbọ́ sétí.
Allah.
Àfi kó bí àbùkátà yẹn.
Allahu Akbar.
Mo sì tún mẹ́nìkan, dókítọ̀, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí n bá pè pé dákun fún lágbájá ní 20 million, mo fààyè àṣẹ tá a wà yí búra, kò ní yẹ wò báyìí tí ò fi fún ní 20 million.
Allahu Akbar.
Ibi tọ́lọ̀ ń kẹ́ ẹ dé. Àmọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yóò ti búlọ́ọ̀kù nọ́mbà mi. Ó di jọ́ta bá ká sámúkó tó ṣí nílẹ̀. Níjọ́ tá a bá ti máa wẹ̀ lọ́la ní òṣì nílẹ̀. Tá a bá ti wá sí màsálà má ti yá Ramadan, yóò tún búlọ́ọ̀kù mi padà.
Ramadan ló fẹ́ sí.
Ramadan ló fẹ́ ṣe. Àwọn kọ́sítọ́mù ọdọọdún nù. Mo sì ti mọ̀ bẹ́ẹ̀. Ṣé kà ń bí àbùkátà àwọn èèyàn? Àmọ́ ẹ̀kan láàrin ọdún ni. Bọ́lọ̀ ń bá ara sínú ilé kan, lọ́dún 10, inú ilé wò ní rí bàbújẹ́ mọ́.
Allah.
Mo kí ṣèkò wa ọmọ ìyá mi Alfulani.
Lisanu Sheikh.
Lisanu Sheikh.
Lisanu Sheikh. Ìyá kan bàbá kan ló bí mi àti àbá. Alfulani nù. Allahu Akbar. Inna al-kamala.
Inna al-kamala habiballahi sultanu.
Bẹ́ẹ̀ni.
Likulli dhi hadafin ali wa burhanu.
لكل ذي هدف عليه وبرهان.
Ká máa bí àbùkátà yàn alúmọ̀ nàbùwà Muhammad
Sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Kí lànàbì tó sọ fún wa, kí ló tó ṣe wá lójú òun bẹ́ẹ̀?
فضل قضاء الحوائج.
Ọláwo ní bẹ fún kéèyàn máa bí àbùkátà yàn. Bàbá oníkan mú kí n kú oríire, mú kí n kú oríire. Ẹ wò sùnsùnsùnsùn, ẹ kó àwọn èèyàn lọ múra. Ẹ wò sùnsùnsùnsùn, ẹ kó àwọn èèyàn lọ Mọ́kà. Ẹ wò sùnsùnsùnsùn, ẹ gbá àwọn èèyàn lóko wò. Ọlá yẹn kàkà kó wá tán wá pọ̀ sí.
Alhamdulillahi rabbil alamin.
Bí yẹn bá ti ní níwọ̀nba tí bá ń ṣe báyìí, ayé ọ̀rọ̀ pé ojú bó ṣe wà lọ ní. Inú ọlá tí ń bẹ fún kéèyàn máa bí àbùkátà yẹn nù. Èmi ò lówó, dókítà Alufulani ò lówó, Ọlọ́run kọ́ àwọn olówó tì mí ni.
Alhamdulillah.
Ọlọ́run kọ́ àwọn olówó tì mí ni. Máa bá a lọ, ó padà débi ọ̀rọ̀ mi ní àtànábì àpapọ̀ níbì kan, torí fámìlì náà ló wá tẹ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
فضل قضاء الحوائج.
Ọ̀hẹ́, o ti wí yìí o.
مكافأة من الله.
Ẹ̀hẹ́.
بين النبي صلى الله عليه وسلم أن الله سيجعل حوائج الناس في خدمة من يقضي حوائجهم.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Ẹ̀rọ lọ́wọ́ bá anábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anábì ló ṣàlàyé ẹ̀ fún wa. Ẹni tí ò bá ní bí àbùkátà wa, Ọlọ́run nílé wa lọ́ba.
Àmín.
Gbogbo ẹni tí ò ní bá wa, tí ò ní bá wa, àwọn ẹ̀dá kan wà nù ayé, wọ́n á lísì sí sítórì rẹ̀, wọ́n á jò sọ gbogbo tó sọ tán, òun sọ tán báyìí, ó blọ́ọ̀kì nọ́mbà rẹ̀. Ànábì wa ṣàlàyé.
أن الله سيجعل حوائج الناس في خدمة من يقضي حوائجهم.
Ẹ̀rọ lọ́n tó dá wa. Ẹ̀hẹ́. Fúnra Ọlọ́run yóò wá kó gbogbo bùkátà àwọn ẹni tí Ọlọ́run bá fẹ́ bí abùkátà rẹ̀, á wá kó sáré èèyàn kan.
وأن هذه النعمة تبقى ما دام العبد يبذلها.
Ẹ̀hẹ́. Ṣé wá rí gbogbo ẹni Ọlọ́run bá wá lé àwọn èèyàn, wọn náà tó ṣàánú àwọn èèyàn, má ṣàkọjù, Ọlọ́run ló lé wọn bá ọ. Ọlọ́run ló lé wọn bá ọ, ó lé ayé wá bá ọ ní. Ìwọ náà kàdálíkà kuntum min qabl, ìwọ náà ti wà lẹ́ni tí ò rí nǹkan kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
فمن الله.
Ọlọ́run wá lé àwọn èèyàn wá bá ọ lé ní, òun wá ń ṣakọ. Walaysa baynaka wa bayna al-mubtala siwa rahmatillah.
الله.
Ẹni Ọlọ́run dánwò tí ń sunkún, ìwọ tó ń sunkún, kò sí yàtọ̀ tí ń bẹ láàrin yín, ìwọ làánú Ọlọ́run gbà ní. Tó bá já sí pé ẹni tí ń sunkún yìí, ìwọ ló bá ń sunkún, kí ló fẹ́ ṣe bọ́lọ̀? Ọlọ́run ara àwọn èèyàn, ó wá lé àwọn èèyàn. Ọlọ́run ní gbogbo ẹni tí ń bá lé àwọn èèyàn wá bá, tí mo dẹ̀ kẹ́ láti máa bí àbùkátà àwọn èèyàn, lópin ìgbà tí bá ti ń na ìkẹyìn ọmọ ṣẹ́kù lọ́wọ́ rẹ̀ lọ́ni.
وتنزع منه إذا منعها.
Tí bá wá kó bùkátà èèyàn 10, èèyàn 20 sọ́dọ̀ ẹnìkan tó wá lóun ò ní í ṣe, Ọlọ́run ní ẹ̀yin màláíkà ìgbà lọ́wọ́ ẹ̀, ẹ lọ kó fẹ́ lómi tó wọ́n wúlò. Ọ̀rọ̀ anábọ̀ Muhammad o.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa
Nínú àwọn àlàyé tó tá nábì ṣe fún wa nípa ká máa bí àbùkátà èèyàn, bó ṣe lápọ̀nlé tó, bó ṣe lọ́lá tó, àti ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
التلطف في المعاملة.
Dá mi lóhùn.
كان الرسول صلى الله عليه وسلم يلطف بالناس ويتودد إليهم في جميع معاملته.
Ẹ̀hẹ́. Dókítà, àwọn kan wà, wọn ó ṣàánú rẹ̀ ń tòótọ́, àwọn ó kọ́ fojú rẹ̀ ráre. Wọ́n ṣàánú rẹ̀ ń tòótọ́, àwọn ó kọ́ fojú rẹ̀ ráre. Ó dààmú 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 dààmú. Ó padà ṣe o, àmọ́jọmọlúwàbí ó ti tán lára rẹ̀ kan tó ṣe. Kí láǹfààní àánú èèyàn tó fẹ́ ṣe? Olóòfẹ́ ṣàánú èèyàn, ó ti wá kọ́kọ́ dà á láàmú ná. Oníkéèyàn máa rìn láti bí ìdé Ṣàngó torí bó ṣe láàánú. Láì ẹ́ pé àbá lóyún gan tó yẹ kó máa láti bí dé Ṣàngó.
Ẹ pa ni.
Bàbá fẹ́ ṣàánú èèyàn, Annabi sallallahu alaihi wasallam
يلطف بالناس ويتودد إليهم بالرحمة في جميع معاملته.
ẹ̀hẹ́. Gbogbo bábò tá nábì bàbá yẹn lò láyé pẹ̀lú àánú ni, a sì máa náwó ọ̀fẹ́ sí gbogbo àwọn èèyàn pẹ̀lú ìkẹ́. Ó fẹ́ fún èèyàn lówó, wá ń sọ̀rọ̀ tí yóò dá sí. Bẹ́ẹ̀ dẹ̀ sí ní bó ṣe wà ní ìmọ̀ bá sanwó ilé ìwé ọmọdé olórí burúkú rẹ̀ tí lójú àwọn èèyàn.
Lójú àwọn èèyàn bí ọ̀rọ̀ bàbá ìmáàmù Ọ̀fà, ó fún yàn fìlà ó sakọ tí wọ́n lọ fún lórí tí ó dé sí ni.
Adamallahu hayata Sheikh.
Ó ráyà Mákà, ó wá ń sakọ báwọn kan ní wọ́n rán lẹ́wọ̀n. Wọ́n sì rán àwọn kan lálùkì àmọ́.
Waliyasu billah.
Mákà tẹ́rí tó lọ ni o, wọ́n rán ni o, ṣé kò ní dúpẹ́ fọ́lọ̀? Wọ́n ti rán àwọn kan lòkè kúrà.
Allah.
Wọ́n sì ní dé lọ́dún yìí, ó dọ̀dún tí ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá nábì bá ṣàánú ọ̀yà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lànà fi bá yẹn lò.
قضاء حوائج الناس من أعظم أعمال البر.
Nínú gbogbo iṣẹ́ dáadáa tó dáa jù láyé, nínú iṣẹ́ dáadáa tó dáa jù láyé, ó ní kí ẹ máa bí àbùkátà àwọn èèyàn. Yẹ́lẹ̀ mi máa fi dúpẹ́ bọ́lọ́run dókítọ̀.
Alhamdulillah.
Ilé oró ìmáa dúpẹ́ bọ́lọ́run dáadáa pé ọ̀nà tọ́lọ̀ ọ̀ràn mi yìí, bó ti ẹ̀kún tẹ́lómi ó jẹ tọ́lọ̀ ń lò wá láti lè fún ní tí ó jẹun. Èyí ò náà ó tó wà níwájú Ọlọ́run.
Alhamdulillah.
من أعظم العمل الصالح.
Torí pé òun ló tóbi jù nínú àwọn iṣẹ́ rí téèyàn máa ṣe láyé, kéèyàn máa bí àbùkátà àwọn èèyàn.
وأعظم القربات إلى الله.
Bẹ́ẹ̀ máa bẹ́ súnmọ́ Ọlọ́run jù láyé, òun náà ní kéèyàn máa bí àbùkátà àwọn èèyàn, òun ló tóbi jù láti lè tètè súnmọ́ Ọlọ́run.
فهو عمل ذو نفع متعد لا يقتصر على النفع الخاص.
Ẹ sì bá Yorùbá nẹ́bọ̀ Muhammad dáadáa.
عليه وسلم.
Ẹ bá Yorùbá innal kamala.
إن الكمال حبيب الله سلطان لكل ذي هدف علي وبرهان.
Sáàgó mẹ́fà ò tí lù ní, ó yẹ kó ti lù kéèlù wá ìtagbó wá sílò lé ní báyìí. Innal kamala.
إن الكمال حبيب الله سلطان.
Allahu akbar.
لكل ذي هدف علي وبرهان.
Ó yá sáré bá wẹ́ ọ̀gá sí kó wá bọ́ síbi orin òní.
وأفضل الناس.
Ẹ̀hẹ́.
وأفضل الناس ما بين الورى رجل.
Gbogbo dábí ṣe wá sílé nìyí, àṣà ìsún rẹ̀ nípa àìsùn tí èsì díẹ̀. Níjọ́ mo ti ṣàìsùn gbẹ̀yìn, ńlọlé Alájí àgbà láti lọ ṣe wá sí, láti wá sọ̀rọ̀ Ọlọ́run. Wàláhì akramakum làbọ̀ nìkan bí ẹ̀ máa ń la Amẹ́ríkà inú mi máa dùn ní.
Ọkọ̀ balẹ̀ tààrà.
Bákan ó balẹ̀ ní àfáwọn lápàdé lọ́hùn tí wọ́n ní bàbá Alájí àgbàdé bẹ́ẹ̀ náà kò ṣe London. Ó kí bàbá wa vice president wa Ansarul Islam Hajj Siraju Alájí wa Alábẹ́léwé Sharafuddin Alábẹ́léwé tí wọ́n jẹ́ vice president wa, àtàsọ fún ọmọ máa wálé kò lè dáyàn mọ́. Àwọn tá a wá tá à ń wálé bu bàbá yìí sáà dáyàn mọ́ báyìí. Ẹnìkan kọ́ ló sọ fún mi o, èmi ò mọ̀ abẹ́ ni o.
وأفضل الناس ما بين الورى رجل.
Bẹ́ẹ̀ ni. Wọ́n lọ bí àfáà wọ́n ní gbogbo ẹni tọ́lọ̀ ń dá lọ́kùnrin lóbìnrin talent tó lọ́lá jù. Nígbà tí wọ́n bí àfáà ní wọ́n lọ bá wọ́n là fẹ́ mẹ́rin tó lọ́lá jù, sáàfáà ni, sọba kéwù ni, sọba ìlú ni, sí pírẹsidẹ́ǹtì ìlú ni, sí gọ́fúnà ìlú ni, sáwọn rẹ́ẹ̀pù wa yìí ni, sáwọn àsẹ́mblì ni, sí sẹ́nitọ̀ ni.
Àwọn sẹ́nitọ̀ ni.
Àwọn lọ bí àfáà nínú gbogbo tọ́lọ̀ ń dáláyé tí ń jẹ́ èèyàn talent tó lọ́lá jù.
وأفضل الناس
Èsì tá àfáà fún ọ̀rẹ́ o.
ما بين الورى رجل.
Àbá ni ẹ má dààmú dínà, ẹ má ṣe wàhálà dínà, ẹni tó lọ́lá jù láàrin ayé ẹ jẹ́ júwe rẹ̀ fún yín.
رجل.
Sórí tí wọ́n rò pé lọ́lá jù ní òun kọ́ wá gbẹ́ni tó lọ́lá jù láàrin ayé.
رجل تقضى على يده للناس حاجات.
La ilaha illallah.
ثم قال يده للناس حاجات.
Bàbá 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 àlébà bàbá ẹ alájà àgbà wọn ládé yìí.
سبحان الله.
Ẹ̀hẹ́.
الحمد لله، أستغفر الله.
Sẹ́ni wọn kọ́ wa léyìí o.
لا إله إلا الله، سبحان الله والحمد لله، أستغفر الله.
Bàbá ẹ ṣe.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Six lẹ́ parí báyà náà bẹ́ẹ̀ dé.
La ilaha
Bàbá má làjẹ́ àgbà lónà ló ń dùn wá.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Ilé alájà àgbà náà bá jọ ọjà oró. Ilé alájà àgbà bá jọ ní ìdọ̀rú láíláí.
Hello.
Àbákùnrin mọ́.
Hello.
ilaha illallah.
Àwọn
سبحان الله والحمد لله، أستغفر الله.
àfáà Alfulani Al-Adabi, ọmọ alájà àgbà, àlífà oníkáwú,
La ilaha illallah.
Alhamdulillah,
سبحان الله والحمد لله، أستغفر الله.
àfáà àbẹ́yì, àfáà wa Alfulani Yusuf Salam, Sabilu Najat,
La ilaha illallah.
Gbogbo àwọn wà sí àti gbọ́rù rẹ̀ pẹ̀.
àfáà wa Sabilu Najat,
سبحان الله والحمد لله،
Doctor
bàbá kùrù mọ́,
أستغفر الله.
ṣe ẹ kú à ń gbádùn yín.
La ilaha illallah.
àfáà wa Alfulani Sabilu Najat, ọmọ alájà àgbà,
سبحان الله والحمد لله، أستغفر الله.
ọmọ bàbá oníyẹbí,
La ilaha illallah.
bàbá lẹ́ẹ̀ma wà dáadáa, bàbá ní kọ́lọ̀ nǹkan kára àlùbáríkà, bàbá ní kọ́lọ̀ nǹkan kára àlùbáríkà, bàbá ní kọ́lọ̀ nǹkan kára àlùbáríkà.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Ẹ ní mọ̀nira. Bàbá àlùbáríkà. Bàbá àlùbáríkà.
Ọlọ́run ní káàdì wọn yóò
Bàbá àlùbáríkà.
سبحان الله والحمد لله، أستغفر الله.
bàbá Vincent àdúgbò àdúgbò àlàáfíà bàbá wa ṣe fún wa. Àmìlá wa ìyá wa ìyá Àdìsá, Ọlọ́run ti ẹ̀ máa wà dáadáa.
La ilaha illallah.
Gbogbo àwọn ìdí òní bàjẹ́.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Akúntura ọ̀la Ọlọ́run bá wa ṣe é. Kò ní jẹ́ ọ̀kẹ́ tó kù wá ṣe láyé. Gbogbo àwọn tí kò wọ́n lọ́wọ́ bá wa kú wọn ṣe dáadáa.
La ilaha illallah.
Yóò sì di ìyẹn wá bí ti tàná àtẹ̀yìnwá.
سبحان الله
Ẹ̀wẹ̀ yẹn.
Ilẹ̀ àmọ́
والحمد لله، أستغفر الله.
bàbá lè ṣe àfáà Fúlàní ẹ ṣe
La ilaha illallah.
سبحان الله والحمد لله، أستغفر الله.
àfáà Fúlàní alẹ́ alábí àfáà Sẹ̀bílù Nàjà
La ilaha illallah.
ìlú Màkàdé ọmọ àlájá àgbà ọmọ bàbá oníyẹmí.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Gbogbo bímọ bímọ ọlọ́wọ́ sàbí akẹ́kọ̀ọ́ àwọn ọmọ wa.
La ilaha illallah.
Ọlọ́run aláàlájá àgbà lọ́jọ́ lè fún ọmọ lọ́wọ́ bá wa.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Ọlọ́mọ fi ní ọmọ jẹ́ nìkan kan. Gbogbo àwọn tá a ti ń dùn lára àwọn ọlọ́mọ sọ wọ́n ní ìbànújẹ́.
La ilaha illallah.
Gbogbo ẹni tá a tọrọ ọmọ ọlọ́mọ sàkọ́ bá tọ́ ọmọ lóhùn.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Gbogbo ẹni tó ti wá kò tó ti di alọ́run ní wọ́n wálẹ̀. Gbogbo àwọn tá a tọrọ níbi àwọn ọlọ́mọ ṣe gíga fún wa.
Àwọn bàbá ń kí yín o.
Gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ parí ọlọ́ sínú olóore fún wọn.
La ilaha
Àlíbò ní káwùsùlà.
Wọ́n jẹ́ rí dàmú.
illallah.
Gbogbo àwọn tó wà ní ọmọ ọlọ́mọ jẹ́ rí dàrú.
سبحان الله والحمد
Àwọn bàbá ń kí yín.
Ọ̀là aláìlá ìlàlá.
لله،
Àlíbò ní káwùsùlà.
Ọlọ́run tó fi nira ọlọ́run dá wa mú.
أستغفر الله.
Wọ́n sọ̀rọ̀ alákọ̀ọ́bù yẹn.
La ilaha illallah.
Gbogbo àwọn tó wà ní iṣẹ́. Ọlọ́run tó wà sí lọ́rùn.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Àfọwọ́ Ọlọ́run sàṣẹ́bí lọ́rùn fún wa.
La ilaha illallah.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Sukura ìlẹ̀kẹ́wò àlájá àgbà, ìlẹ̀kẹ́wò àfáàgbà nípìnlẹ̀, kọ́fẹ́sì ńlá tá a fẹ́ ṣe kọ́rìnì.
La ilaha illallah.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Ọlọ́run ó dé bá wa dáadáa. Gbogbo ayé ló sì bá wa náà.
La ilaha illallah.
Ọlọ́pàá sàjọ bá wa dáadáa. Wá sí ọjà lọ́la.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Àlẹ́ ti fáàlù kọ̀ọ̀lì.
La ilaha illallah.
سبحان الله والحمد لله، أستغفر الله.
Àlẹ́ ti fáàlù kọ̀ọ̀lì. Ìpìlẹ̀ gbogbo lékéwú.
La ilaha illallah.
Àwọn afẹsẹ̀ nìkan tiẹ̀.
سبحان الله
Èyí tí wọ́n fẹ́ gbà náà
Gbogbo ayé làwọn retí.
والحمد لله،
ìpìlẹ̀ gbogbo lè kéwú.
Ọlọ́run ṣàjọ lọ́nà owó bá wa dáadáa.
أستغفر الله.
La ilaha illallah.
Iṣẹ́ tí ń jẹ́ alájẹ́ àgbà látẹ̀yìn wá, ọlọ́run ṣàfi yẹ wá.
سبحان الله والحمد لله. أستغفر الله.
La ilaha illallah.
Sẹ̀mí ìlú Nàìjíríà, àdìfà oníkẹ́wù.
سبحان الله والحمد لله.
Wọ́n ní gbogbo ibi tí a bá wà kájọ wá ní ìkókò lọ́nà
أستغفر الله.
La ilaha illallah.
àfáà àgbẹ̀yìn. Ọlọ́run wọlé àyè tẹ wá ìwọlé alájẹ́ àgbà ẹ̀mí wọlé.
سبحان الله والحمد لله.
Ọmọ kálukú wa náà sì ní wọlé.
أستغفر الله.
Ìṣe kálukú ìṣe àwọn ọmọ ọlọ́wọ́ ṣàṣẹṣe bí ẹ̀mí wa.
La ilaha illallah.
سبحان الله والحمد لله.
Gbogbo àyè káyè tí a bá wà lápẹ̀lẹ́ afárábalẹ̀ kájò kó torí ọjọ́ òun.
أستغفر الله.
La ilaha illallah.
Kọ́nfẹ́rẹ́nsì ńlá ni gbogbo ayé wa bá sọ́wọ́rà àti fọ́ọ̀lù sọ̀rọ̀.
سبحان الله والحمد لله. أستغفر الله.
Àbá wa gbà Murshidul Arab.
La ilaha illallah.
Àbá wa yára lọ́jọ́ bá wa dáadáa.
سبحان الله والحمد لله.
Akí bàbá wa Aláàjì Fàdílà Sheikh
أستغفر الله.
La ilaha illallah.
Sàláwàdí Alátẹ̀lẹ́wé ọmọ alájà àgbà.
سبحان الله والحمد لله.
Ọlọ́jọ́ bá wa dáadáa. Èyí tí jẹ́ àṣà Islam lókè láti bàbá
أستغفر الله.
La ilaha illallah.
wa.
سبحان الله والحمد لله.
Àfọlábí Alájẹ́
أستغفر الله.
Alájẹ́ Àbùdá Yusuf Sọ́ọ̀lì lókè.
La ilaha illallah.
Àti gbogbo tí jẹ́ àṣà Islam lókè.
سبحان الله والحمد لله.
Ọlọ́jẹ́ bá wà dáadáa, ọlọ́jẹ́ bá wà dáadáa.
أستغفر الله.
La ilaha illallah.
سبحان الله والحمد لله.
Àlọ́ àrífí ọmọ bàbá sáwárì ọmọ alájẹ́ àgbà.
أستغفر الله.
La ilaha illallah.
سبحان الله والحمد لله. أستغفر الله.
Àbá wa sẹ̀mí ìlú nàjà ọmọ alájẹ́ àgbà ọmọ bàbá wọn
La ilaha illallah.
سبحان الله والحمد لله.
ní ẹbí ọlọ́run sí ní rọrùn.
أستغفر الله.
La ilaha illallah.
لا إله إلا الله. وأفضل الناس
Bẹ́ẹ̀ ni
ما بين الورى.
tó ní.
أدام الله حياته.
أدام الله وياك.
Olúwa, àlékún àlàáfíà ara tó nara tán, tinú iṣan, tinú egun, tinú ẹ̀jẹ̀, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún wọn.
آمين.
Ọlá títóbi Ọlọ́run,
آمين.
ọjà sunkún lórí yín bàbá.
آمين يا الله.
Ọlá títóbi Ọlọ́run.
آمين.
Ahlan wa sahlan wa marhaban bikum. Akí bàbá wa kí wọ́n máa wọlé sáàyè wọn. Bàbá wa national missioner
أدام الله حياته.
أدام الله وياك شيء.
Sheikh Al-Fadil Abdulmumin Annafi Ayara Al-Adabi,
أدام الله حياته.
أدام الله وياك شيء. وأطال الله بقاءه لخدمة الإسلام.
global
Mísánà.
شنو.
Global mission tí mo fẹ́ wí náà nù, ẹ sáré sáré rẹ sáré sí i tí mo fẹ́ wí nù. Nígbà tí bàbá wọlé, wọ́n wá ń kí mi, wọ́n ní akú palẹ̀mọ́ Kánò, torí wọ́n pè mí ní wáàsí ní Kánò níjọ́ Sátidé tí ń bọ̀. Àlùbáríkà àwọn náà ni èmi náà ń kí àwọn náà kú palẹ̀mọ́ ọ̀dọ̀ tiwa náà lẹ́kọ̀ọ́ ní National Stadium tá a fẹ́ ṣe 50 ọdún tá a dálé kéwúlẹ̀, 50 years níbà. Èmi kọ́ bàbá jíyọ bí ọjọ́
أدام الله حياته.
أدام الله وياك.
kọ́nà ń jọ nínú àánú ẹ̀, kọ́nà kẹ́kẹ́ pẹ́ fún wa.
آمين.
Ọlá àti tóbi Ọlọ́run. Wà á tọ́lù náàsì níparí wá sí ẹ̀.
وأفضل الناس ما بين الورى رجل
Wọ́n lọ bá àfáà, wọ́n lọ bí àfáà, wọ́n ní ta lẹni tó lọ́lá jù láàrin gbogbo èèyàn tọ́lọ́ ń dá. Èsì tá àfáà fún wọn náà rí o.
رجل
Ó ní ẹ̀sùn mọ́ bí ẹjẹ́ ń sọ fún yín, ẹni tó lọ́lá jù láàrin gbogbo ẹni tọ́lọ̀ ń dá láyé. Ẹ̀hẹ́.
تقضى على يده للناس حاجات.
Afáà ní gbogbo ẹni tẹ́ ẹ bá sunkún délé ẹ̀, Lórí bùkátà kan àì bùkátà kan jì tọ́lọ̀ bá wá lò láti bá ayé bíyà rẹ̀, àáfàá lò lọ́lọ́lá jù láàrin gbogbo ayé.
تقضى على يده.
Ń bọ̀ kìí ṣẹni tẹ́ sunkún délé ẹ̀ tí ó fi kún ẹkún yín. Àmọ́ dúpẹ́ bọ́lọ̀ ibi tọ́lọ̀ ti rí akéwì yìí.
Alhamdulillah.
Ibi tọ́lọ̀ ti rí àti mú mi mà.
Àdúgbẹ́ o.
Ó mà pé ọ̀tọ̀ làáfà, ọ̀tọ̀ ní jẹ́ ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì jẹ́ àáfà ni kìí ṣẹni Ọlọ́run.
Èfèrí gbà.
Ọ̀tọ̀ làáfà, ọ̀tọ̀ ní jẹ́ ní Ọlọ́run. Abámi mọ̀kéwú, ó lè sọ lọ́wọ́ láti àárọ̀ di ọjọ́ léyá. Àmọ́ ìjẹni Ọlọ́run sí lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kìí ṣe pé kọ́ máa kí ń pọ̀ níwájú àfáà rẹpẹtẹ nìjẹ́ni Ọlọ́run. Ẹ̀mí ni mo kọ́ ilé, èmi mo kọ́ ilé, èmi mo kọ́ ilé yìí. Ṣé wọ́n gágá tó kọ́ wọn sẹ́ni Ọlọ́run ni ọ́? Ṣé nǹkan tó dáa ló kọ́ wọn?
Àtọ̀ ọkọ̀ gan kí náà yá.
Bàbá Alájí àgbà
Rahimahullah.
méjèèjì ló parí ló pàdé lára Alájí àgbà. Àfáà Alájí àgbà, ẹni Ọlọ́run ni wọ́n.
Allah. Innal kamala.
Bẹ́ẹ̀ ni.
Habiballahi sultanu.
Akramakumullah, ọ̀kan nínú àwọn àfáà ọlọ́ba ń kí àfáà náà.
Àmín. Àmín.
Wọ́n pè ní wọn lé lémi àwọn nìkan àtọ́lọ́hun. Ọ̀rọ̀ tí ń sọ yìí ló gba àwọn ọmọ dáńtẹ̀lẹ̀ mi sọ rí, àmọ́ lọ́n kọ kádàrá pé mi ní ó jáde lẹ́nu mi láyé Alájí àgbà. Wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀ ní Kánò, wọ́n pe ẹgbẹ́ ní Ibadu Rahman. Wọ́n wá pe Alájí àgbà kan wá ṣe wá sí fáwọn.
Rahimahullah rahmatan wasi'a.
Lọ́dún náà Alájí àgbà wá lọ, wọ́n lọ gbogbo àbóníwàsí àgbáyé ni wọ́n tẹ̀lé wọn. Wọ́n wá ṣe wá sí tán, wọ́n parí wá sí, bàbá wa padà sí Ìlọrin. Àwọn ẹgbẹ́ yẹn àwọn akóra àwọn jọ. Bàbá tó sọ̀rọ̀ yìí fún mi náà wà nínú ẹgbẹ́ òun ni. Wọ́n láwọn akóra àwọn jọ lẹ́yìn mítìnì pé bàbá tó wá ṣe wá sí fún wa láti Ìlọrin, ẹja lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kálókì.
Allah.
Nínú ẹgbẹ́ yìí wá rèé, àdàbíyà wà ń bẹ, ilé gómìnà wà ń bẹ, ilé gómìnà wà ń bẹ.
Innal kamala.
Ilé ike oríṣi ilé ike tó wà ń bẹ wọ́n tó mẹ́rin tí wọ́n láti máa nì.
Habiballahi sultanu.
Àwọn tó jẹ́ àdàbíyà bẹ̀ ní bóyá ẹjẹ́ àlọ́ kálájí àgbà. Àwọn tí èsì ilé tí wọ́n yé sàdàbíyà ni ṣé bá ti wá wọ́n ti ṣe wáàsí fún wa, wọ́n ní àrárá o. Ẹni tó wá ṣe wáàsí fún wa láti lọ ní wákánù tí ò bá wá náírà lọ́wọ́ wa, ẹjẹ́ àlọ́ dúpẹ́. Kò sì sáyè à ń fóònù àwọn agbéra lẹ́nìkan bá dìde nínú àwọn tó ń bọ̀, ó ní tí ó bá mú wa tá a bá lọ sọ́dọ̀ Alájí àgbà ńlọrin tá a lọ dúpẹ́ lọ́wọ́ wọn. Mo fẹ́ kẹ́ ẹ bá yọ̀dọ̀ àfáà mi náà, ká gba ọ̀dọ̀ wọn, ká kọ́ lọ kí wọn náà, ká tó wọn lọ sí Ìlọrin. Ẹni wọ́n sì jẹ́ abẹnugan nínú ẹgbẹ́ wọn. Allahu Akbar. Alọ́tọ̀ làáfáà, ọ̀tọ̀ ní jẹ́ ní Ọlọ́run.
Innal kamala habiballahi sultanun likulli dhi.
Àgbà subhanallah, ẹ ní gbọ́ lẹ́nu bàbá láyé kí bàbá pera rẹ̀ lẹ́ni Ọlọ́run láyé.
Rahimahullah rahmatan.
Láyé bẹ́ẹ̀ bá tó pe bàbá lẹ́ni Ọlọ́run, àgbà subhanallah, bóò ló ṣe mọ̀?
Likulli dhi hadafin.
Olùgbẹ́ wọn lọ fún bàbá láyé àgbà láyé o.
Alhamdulillah.
Alayhi burhanu.
Tí ìbá bá láyé àgbà láyé tá a bá ń gbọ́ tàn lásán, á gbà pa àfa wa ni wọ́n, á sì gbà pé ní Ọlọ́run ni wọ́n, àmọ́ akàkánù wí lásán ni ìtàn láàmú kà. Mo bàlájí àgbà lọ́wọ́ báyìí.
Alhamdulillah.
Wọ́n sọ pé bára kan láwọ àwọn sọ báyìí.
Allah.
Ó wàá fira rẹ̀ wé mi.
Innal kamala habib
Ẹ̀hẹ́. Akramakumullah, àbá yìí bá ní ẹ̀ẹ́dọ́dọ́ àbá mi náà kò gbọ́ wá kú àgbẹ̀ ayé, wọ́n bá ní òkè àti gbọ́.
Àwa ni ẹ má jẹ́ ká kọ́ lọ sọ́dọ̀ Àlájì àgbà, ọ̀dọ̀ àfáà ẹni yìí ni ẹjẹ́ àkọ́kọ́ yà sí. Wọ́n wá yà síbẹ̀. Nígbàtà débẹ̀ ó dójú gbogbo wọn, ìrànwọ́ ojú ìrí wọ́n nìkan ní mọ́ máa àti wọ́n ma ní à akramakumullah, à ń lọ lọrin ní ẹgbẹ́ wa Ibadur Rahman, a ṣètò ètò kan, àbá Sheikh Kamal láwá pè kán wá ṣe wáàsí fún wa. Àwa ń lọ láti lọ dúpẹ́ lọ́wọ́ wọn, a máa ní ká ya ọ̀dọ́ yín. Ẹ̀gbọ́n táàfà ń sọ ni ó ní à Kamal náà ló ráyè àti máa rìn káàkiri bá Lẹ́nu rẹ̀ ní o.
lẹ́nu rẹ̀ lọ́hùn, lẹ́nu rẹ̀ lọ́hùn. Ọlọ́run sì hàn lè Gbogbo ìyá rẹ̀ ló jẹ́ kó tó kù láyé.
Wallahi tallahi. Ó ní ṣe tí pé mo ti dá yín lóhùn náà, àmọ́ bóyá gbogbo ìyá yín ló fẹ́ gbà tán ni.
La ilaha illallah.
Ṣé gbogbo ìyá yín ló fẹ́ gbà tán ni? Bàbá tó sọ fún mi sọ pé níjọ́ náà làáfáà tó sọ ti jábọ́ níwájú àwọn. Ibi tí wọ́n ń bọ̀ rèé.
Innal kamala.
Ọmọ kí wọ́n àfáà náà tó yarí pé agbúdọ̀ dọ́dọ̀ àfáà wọn, nínú ìbànújẹ́ ló wà. Bí àfáà yìí ó sì kó rí ibú bá mi báyìí. Ara dé lọrin, ọláwọn méje sí làwọn wá, àwọn wá bá bàbá, ẹ̀yin ará Kánò kọ́ yìí, ẹkú rìn, subhana, ẹ tó wá dààmú wá, tó wá dààmú wá. Wọ́n wá ń dárúkọ ara wọn lẹ́yọ kọ̀ọ̀kan fún bàbá. Nígbà táàfáà ti bí wá dárúkọ ara rẹ̀, bàbá ní àáfáà rẹ̀ èèyàn dáadáa mọ̀ ní o.
Allahu akbar.
Allah.
Allahu akbar.
Allah.
Èèyàn dáadáa, èèyàn dáadáa mọ̀ làáfáà rẹ̀ o. Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ní nǹkan dáadáa, ní nǹkan rí, alálùbáríkà ni, olóríire ni. Àáfáà sí yóò sì bú sẹ́kún, ó ṣe àfáà ní.
Innal kamala. Na'am.
Ta ló sọ̀rọ̀ yìí fún mi? Èyí sọ̀rọ̀ kìíní o. Wallahi tallahi. Bàbá wa Sheikh Muyideen Ajani Bello lọ sọ fún mi.
Rahimahullah.
Sheikh Muyideen Ajani Bello, èmi àtàwọn nìkan àtọ́lọ́. Wọ́n bẹ wájú Ọlọ́run báyìí.
Allah.
Alájà àgbà bẹ wájú Ọlọ́run.
Allah.
Àbá àti bí tí ń bọ́ alájà àgbà bẹ wájú Ọlọ́run.
Allah.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Salamun ala al-mursalin.
Wọ́n ní agbowó.
Alhamdulillahi rabbil alamin.
Wọ́n ní ká gbowó. Ó dà látọ̀dọ̀ tèmi, owó change kékeré yìí láti Sabilu Najat, this is 500,000.
Allahu akbar.
Lọ́dọ̀ bàbá wa Khalifa,
Bàbá Alájí àgbà tì ní.
Bàbá Alájí àgbà tì ní.
Adama Allahu hayatahu.
100,000 naira.
Anígbàmọ̀.
Bàbá tó bá mi wá, tó bá mi wálé àfáà mi, Sheikh wa Abdulkadir
Adama Allahu hayatahu.
Oníkan Samarin Faido, 200,000 naira.
Allahu akbar.
Insha Allah.
Allahu Akbar.
Allah.
Ìbẹ̀rẹ̀ mi wá bẹ́ ẹjọ́ mo fẹ́ ṣètò kan o. Agbára láàrin ìṣẹ́jú mẹ́ta mi tó kù. Màmá Ẹ dákun, ẹ dìde. Màmá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ dìde. Màmá tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ dìde.
Ẹ fara balẹ̀.
Mélòó nù? Mẹ́rin. Màmá tó wọṣọ yẹ́lò, màmá tó dìde, màmá àgbàlagbà yìí, lábàbọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn bí. Wájú tí wọ́n bẹ̀ ọ́. Ìyá tó gbé báàfù dání, ẹ̀yin gangan tẹ́ gbé kinní dání yìí. Èèyàn mẹ́wàá, ìyá mẹ́wàá, èèyàn mẹ́wàá, obìnrin mẹ́wàá, mẹ́wàá. Tó bá ti ju mẹ́wàá lọ, mẹ́wàá péré náà ni òun tẹ̀ tí mú wa. Náà jẹ́ ríra fà.
Àwọn
Àwọn ọmọ, la ilaha illallah, àwọn ọmọ ìmọ̀nù.
Mo ń wá. Èèyàn mẹ́wàá péré ni o, èèyàn mẹ́wàá.
Ẹmú kan lẹ́yìn.
Màmá wa Muallimatu Arówólò, màmá wa ní sẹ́ńtà, mo kí wọn. Àwọn mẹ́wàá tí mo dákọ yẹn, ẹ bá mi gba account number wọn, 10,000 naira mẹ́wàá. Ọkùnrin mẹ́wàá, 10,000. Ọkùnrin tó pàṣẹ wa wọlé lẹ́ẹ̀kan yẹn dà? Àwọn àgbàlagbà tí mo dìde ní o, ẹ bá mi gba àkáǹtì wọn. Ó dá mi ló ta ní ṣètò, ẹ bá ń ṣètò àkáǹtì wọn. Àwọn mẹ́wàá. Ẹ máa tẹ́ ṣe fún mi. Ẹ bá mú ọkùnrin márùn-ún bí, ẹ bá mú ọmọ kí márùn-ún. Subhana rabbika. Ẹ bá mi gba àkáǹtì nọ́mbà àwọn, ẹ dákun. A máa ṣètò ọmọ kí ó fún múra.